Kíláàsì àkọ́kọ́ èdè àmì fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Abẹ́òkúta, èyí tí ó jẹ́ ìgbéró Olówu Hope Initiative àti ẹgbẹ́ àwọn atúmọ̀ èdè àmì lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Ògùn ṣe àgbékalẹ̀ rẹ̀ di dandan látàrí ìdí tí a fi nílò láti mú ìgbèrú bá ìkópa gbogbo ènìyàn àti pẹ̀lú láti dí àlàfo ìkànsíra-ẹni láàárín àwọn ènìyàn tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá láwùjọ wa àti gbogbo ènìyàn lápapọ̀, àti pẹ̀lú láti mú ìgbèrú bá ìmọ̀ àmì èdè láàárín àwọn akẹ́kọ̀ọ́. Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá àti Kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù ṣe àpèjúwe àmì èdè gẹ́gẹ́ bí ọ̀nà láti ní òye àti pẹ̀lú láti mú ìgbèrú bá ìdásí àwọn àkàndá láwùjọ wa.
Bá a ṣe lè máa bá àwọn àkàndá èèyàn sọ̀rọ̀ torí bó ṣe wọ́n lọ́run ló ṣọlá. Ẹni tí Ọlọ́run bá dá gbogbo ẹ̀yà rẹ̀ tó bá pé, tó ríran, tó gbọ́ràn, tó lè sọ̀rọ̀, tó lè ronú dáadáa, tó lè pèjà nǹkan, kò mọyì. Àmọ́ fún àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ara kan tàbí míì, a ní láti rí pé a fi wọ́n lẹ̀ gbogbo ohun tá à ń ṣe gbogbo ìgbìyànjú, gbogbo agbára wa lò.
Nígbà tó ń sọ̀rọ̀ lórí pàtàkì àmì èdè láwùjọ, alága ẹgbẹ́ àwọn atúmọ̀ èdè àmì ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ṣèyí Ògúnbáyọ̀, pè fún ìdásí èdè àmì nínú àkóónú ìkẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gbogbo láti lè fún àwọn odi àti adití ní àǹfààní láti jókòó papọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pé mìíràn ní ìbámu pẹ̀lú ìṣe ilẹ̀ òkèèrè. Àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe àfihàn ẹ̀kọ́ èdè àmì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ nínú kíka álífábẹ́ẹ̀tì èdè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ àti àwọn ọ̀rọ̀ mìíràn pẹ̀lú ìpinnu láti kẹ́kọ̀ọ́ síwájú sí i.